Ògúnlọlá Ògúndìran, the son of Gbọ́rúngúnlẹ̀, was the first Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Many believe that the correct pronunciation is Ogunlola, but some of us believe it is Ògúnlọlá. Ṣọ̀ún Kéètàn ìwé Lábìrìnjọ, Arẹ́fọ̀ndíyàyà, Amẹ́rìnwámọ̀lú, Ọ̀tẹ̀fọ̀n lọ́rùn yọ ní pọ̀npọ̀lọ́ tán, ògbé bàbá rù tagbada tagbada, àìsá àgbẹ̀ ọmọ mi ńlá, ògbónígògóńgò jagun ẹ̀lùsì àpàgbórí ẹlẹ́mọ̀ṣọ́ lógun ọ̀gbọ̀rọ̀. Ògúnlọlá Ògúndìran had several children,
including Lákalẹ̀,
Kékeré Ṣòó, Ẹ̀yà Gànàgàn, Arápásọ̀pọ̀ tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Akílápá Kirakira, and Jogioro. After Ogunlola's reign, his son succeeded him as Ṣọ̀ún.
Lákalẹ̀
He was followed by his brother Kékeré Ṣòó and then by their brother Ẹ̀yà Gànàgàn. After them, Ààrẹ Irinṣàbà Àlàmú Jogioro became the Ṣọ̀ún in 1730 and remained till 1774. Jogioro àpàtì ọkùnrin, Eríṣàbà Àlàmú Olúmọkò tí kogun lójú tọ̀sán tòru lé Fáwọlé lóríṣà wọlé. Baálẹ̀ kìíní tí a kọ́ kí ní ààrẹ ní ilẹ̀ Yorùbá. Jogioro had children named Olúọ̀pọ̀, Kúmóyèdé and Òrìṣàmátẹ̀rù tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Olúgbòló. Olúọ̀pọ̀ jẹ́ ẹ̀gbọ́n, òun sì ni wọ́n fẹ́ fi rólé, ṣùgbọ́n ó kọ̀ ni wọ́n bá mú àbúrò rẹ̀ tí ń jẹ́ Kúmóyèdé Lárìnkọ̀sìn jẹ Ṣọ̀ún ní ọdún 1774 títí di ọdún 1804. Kúmóyèdé Lárìnkọ̀sìn egúngún oko, ó sùn nílé ojo lóríṣà, ó sùn nílé ojo ọlọ́bàtálá, nígbà wo làlàmú dolóríṣà? Ajangbóró gidi, ẹni orí sàn ní jẹ́ bàbá. Kúmóyèdé succeeded his father Jogioro as king. He had five children from five different women, and these children established the ruling houses that are still recognized till date. The five sons are Tóyèjẹ Àkànní Alébíoṣù, the progenitor of Aburumaku or Itabiyi ruling house, Olúwùsì, the progenitor of the Ajagungbade ruling house, Bayewuwon, the progenitor of the Olaoye or Orumogege ruling house, Bolantan, the progenitor of the Eleepo Àrán ruling house, and Odunaro, the progenitor of the Olayode ruling house. Kúmóyèdé was succeeded by his younger brother, Ológbòló. Ọkùnrin líle ojoojúmọ́ ní í ṣe rere lógun ọba, àrùn òkúnná Ológbòló ẹgi, aninilára bí alágbe, ònípàṣán àgbà ní tèwe pẹ̀lú. Following Ológbòló's reign,
Lákalẹ's grandson,
Olùkàn Adeniyi ascended the throne, but his reign was very short as he was removed as a result of palace politics and being unpopular among the chiefs. Kúmóyèdé, the son of Jogioro and grandson of the first Ṣọ̀ún, Ògúnlọlá Ògúndìran, firmly established the five ruling houses of Ògbómọ̀ṣọ́, which remain in existence to this day. It was Kúmóyèdé Àjàó that went hunting and brought Alàgbà, the tortoise, to the Ṣọ̀ún palace. Tóyèjẹ Àkànní, nicknamed Alebiosu, was the first of Kúmóyèdé's sons to ascend the throne as Ṣọ̀ún in 1808, and he remained till 1831. He also held the distinguished title of Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Tóyèjẹ Àkànní Alébíoṣù, Alétéńtédogun, ààrẹ ọmọ egúngún oko, ààrẹ alìkìlíkì àbàjá. Dúdú Fúlàní ni ọmọ àgbọ̀nrín fi ń jófin, pupa rẹ̀ ni ọmọ Lárìnkọ̀sìn fi ń mọ́lé. Bí kò sí Ọya, ogun akólé rá. Bí kò sí Ewégbèmí, ogun akó wọn ní kòso. Bí kò sí Alébíoṣù, ogun akó gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire. Atóyèjẹ, ìwọ ló tọ́mọ Jógíoró ṣe. Atára ṣe bí ọmọ ẹyẹlé, ẹni a bí wọn bí kì í wù wọ́n, ẹni ẹlẹ́ni ní yá wọn lára. Tóyèjẹ Àkànní jẹ́ Kakanfò ní àsìkò tí ilẹ̀ Yorùbá wà nínú rògbòdìyàn. Fúlàní ti gba Ìlọrin lọ́wọ́ Àfọ̀njá Láyàlọ́kọ̀ tí í ṣe Kakanfò ṣáájú Ààrẹ Alébíoṣù. Ìpinnu wọn sì ní láti gba gbogbo ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n Tóyèjẹ Àkànní dúró bí oníbodè fún gbogbo ilẹ̀ Yorùbá. Kakanfò yarí, ó ní Fúlàní gba Ìlọrin, ṣùgbọ́n bí Ògbómọ̀ṣọ́ àti gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire tó kù kọ́. Àrẹ̀mú Olúwùsì succeeded his brother Kakanfò Tóyèjẹ Alébíoṣù in the year 1831 and remained till 1840. It was during the reign of Baálẹ̀ Àrẹ̀mú Olúwùsì that about 143 towns and villages led by their kings and Baálẹ̀ fled into Ògbómọ̀ṣọ́ for safety and refuge. The influx of refugees turned Ògbómọ̀ṣọ́ from a minor town to a populous, strong, formidable city by the middle of the 19th century. Olúwùsì Aríléwọ́lá, Oníkànga Àjípọn, Òbómi Òṣùrò Wẹ̀dà, Àrẹ̀mú ń wo èyí ò ṣe kò rí ni ó bá sọ̀gbẹ́ dilé ló sọ̀lú dìgboro sàkìtàn dọjà. Baálẹ̀ Àrẹ̀mú Olúwùsì was succeeded by his younger brother Jaiyeọlá Báyéwùwọ̀n in 1841 and remained till 1847. Baálẹ̀ Jaiyeọlá Àrólàfin Báyéwùwọ̀n is the great-great-grandfather of Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ III. It was Baálẹ̀ Jaiyeọlá Báyéwùwọ̀n that fortified Ògbómọ̀ṣọ́ with the famed Ogun Ọ̀jàlú for defences and security of Ògbómọ̀ṣọ́. Báyéwùwọ̀n òmùlé talágbẹ̀dẹ lógun, Òjìkùtù rokà àjà jíkùtù gborí ilé, òpárá Ìbàdàn kóbọn rẹ̀ wálé, ó ń retí ọba tó rán wọn wá gun aṣọ fẹ́yẹ jẹ. Bó o múnú ṣèkà, bó o móde sòótọ́, ohun tí bí ni kò ní ṣàì bí ni. Olórí túgun-túgun, àríjàmásà, Jayéọlá lọ nílé, ilé dahoro. After the death of Bayewu in 1847, Idowu Bolantan became the fourth of Kumoyede's son to ascend the throne and remain till 1848. Baálẹ̀ Ìdòwú Àdìgún Bọ́láńtàn had no war to fight during his time, and he was Ṣọ̀ún for less than a year. Ògbómọ̀ṣọ́ at this time was booming as a very popular town and gateway from the north. Bọ́láńtàn àwòrán, Bọ́lá dojúdé ọlá àsùnwọ̀n, àkẹ̀yìnsí ọlá kì í rọ̀ kò ní le. Ayìndòwú níbọn kò kú, àtọmọjógí oróṣe tí kọ́ta mi. Ẹni abílọ́lá rẹ̀ ń tàn, Bọ́láńtàn ọlá sì máa yọ. After the death of Baálẹ̀ Ìdòwú Bọ́láńtàn in 1848, Ogunlabi Odunaro, who was the last of Kumoyede's son, became the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ in 1849. It was during the reign of Baálẹ̀ Ogunlabi Odunaro that the American Southern Baptist Convention brought Christianity and education to Ògbómọ̀ṣọ́. Baálẹ̀ Ogunlabi Odunaro was named Odunaro because he was given birth to on the year that their father, Kumoyede Lárìkọ́sìn, died. Ogunlabi Fádípẹ̀ ọmọ Èyíjèjò, Ogunlabi Ìṣọ̀lá, kí ló fejò ṣe lẹ́nu? Yàkàtà yakata òjì àrídìí ìsapá, Ìbíkúnlé òjá sọdún arò ní nǹkan. Ègbè tí gbèbíkúnlé, ajáde tó ń tọ̀gbọ́n bí Ẹlẹ́gbára. Àpátápààrà para rẹ̀ lájúbà, apá ẹbu ajífọtíwẹrí, ajífẹ̀tùwẹ̀ bàbá èdìdì. After the death of Baálẹ̀ Ogunlabi Odunaro, Ojo Ọlánípa, nicknamed Aburumaku, the son of Toyeje Akanni Alebiosu, became the next Ṣọ̀ún in 1865. And like his brave father, he also held the title of Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land. Reverend Samuel Johnson wrote in his book, The History of Yorubas, that Ààrẹ Latosa hijacked the title of Ààrẹ Ọ̀nà Kakanfò from Ojo Aburumaku. This is not true because Ojo Aburumaku died in 1869 and Latosa became the Ààrẹ Ọ̀nà Kakanfò in 1871, years after Ojo Aburumaku's death. Kò tún sí baálẹ̀ kan tó jẹ l'Ógbómọ̀ṣọ́ tí ìwà ìkà rẹ̀ pọ̀ tó ti Òjó Ọlánípa. Aburúmàkù Olúbùṣe ẹ̀rí ogun bádìó ń bá ọjà bó lọ́gbọ́n nú bó ṣe bá rí lọmọ ogun ń bá ọ ṣe. Ààrẹ ránṣẹ́ pé ọ́ ló ń dífá lọ, bífá rẹ̀ bá fọre, títà rẹ̀ ò fọre ńkọ́? It is noteworthy to mention that Ogunlabi Odunaro and Ojo Aburumaku shared the same mother, Ogunrun. She bore one son, Odunaro, for Kumoyede and several children, including Ojo Aburumaku for Toyeje Akanni Alebiosu. Upon the death of Ààrẹ Aburumaku in 1869, his son Otunla, acting unilaterally, usurped the throne. However, his rule was short-lived, lasting only 6 months before he was deposed and the established succession plan instituted by Kumoyede was restored. Gbagun Onidugbe, the son of Aremu Oluwusi, became the Ṣọ̀ún immediately after the removal of Otunla in 1870. It is said that Gbagun Onidugbe earned the title Ajagungbade following his return from the Ijesha War, where he killed the crown king and collected his crown, as his oriki reveals. Ajagungbadé Òǹdùgbé Bámgbóyè ìrẹ̀lẹ̀ bàbá òkè àtìbàdàn wàá joyè ọmọ Jógíoró amúlétígbàlẹ̀ níṣẹ́ ló Jagungbadé lógun Ìjẹ̀ṣà. It was Ajagungbadé Ondugbe that chose Musek to become the chief imam, who was succeeded by Gbadamosi. Láoyè Àtàndá Òròmọgẹ́gẹ́ ascended the throne in 1877 after the death of Ajagungbadé Ondugbe and remained till 1902. Láoyè ó tó gba nínú ọmọ kélébé, ilé ahun kò gbahun, kò sí olóòlà tí kọ̀gbìn. Láoyè ahun tí kékeré kan kó sí ara rẹ̀, Alélóyè bí Òṣùmàrè. Láoyè Àtàndá Òròmọgẹ́gẹ́, the great grandfather of Ọba Ghandi Afọlábí Ọláoyè, provided land to Reverend C. E. Smith for the establishment of the Baptist College and Seminary in 1897. Baálẹ̀ Láoyè Àtàndá Òròmọgẹ́gẹ́ was succeeded by Ajíbọ́lá Májẹ̀ngbàsán Ilé-Èkó Àrán in 1902 and remained Ṣọ̀ún till 1908. Májẹ̀ngbàsán Ilé-Èkó Àrán, Àdìgún Aláràgbàyídá Ajíkọ̀bí Oyèsógun. Ajíbọ́lá ò bínú ẹnìkan, àtèwe àtàgbà lọmọ Bọ́láńtàn kó mọ́ra. Baálẹ̀ Ajíbọ́lá Ilé-Èkó Àrán witnessed the arrival of an American Southern Baptist doctor, Dr. George Green, on March 18, 1907, and subsequently the Ogbomoso Baptist Hospital, now Bowen University Teaching Hospital, was established. After the death of Baálẹ̀ Ajíbọ́lá Ilé-Èkó in 1908, Adegoke Olayode, the son of Baálẹ̀ Ogunlabi Odunaro, became the next Ṣọ̀ún, but his reign was cut short due to a false murder accusation. Àtàndá Ọ̀kín Ọláyọdé ọmọ egúngún oko, ó kọ́ mọ́sálásí ó yanjú ketekete, ó kọ́lé èṣù tán kọ́lé Ọlọ́run pẹ̀lú. Adégòkè Àtàndá ó wòsùn kọ́lé fáàrí sọ́jà Ajagun.
Bẹ́nìyàn kò gbé ọ́, àálà yóò gbé ọ́. Baálé Adégòkè Ọláyọdé was caught in a power struggle with his cousin, Itabiyi, who had the backing of both Alaafin Ladigbolu and the then senior resident for Oyo Province, Captain W. A. Ross. Despite Baale Olayode's acquittal and eventual pardon in court, he was still banished to Shaki and later retired to Pafa village, where he died. Baale Itabiyi became the Ṣọ̀ún after Olayode Akoko with the help of the then senior resident of Oyo Province, Captain W. A. Ross, from 19th of May 1914 to 21st of January 1916. Ìtàbíyì Olóńjọ ọmọ Omídélé, à ń lé bọ̀ lẹ́yìn òun lára wájú lọ. Bá wọn jà bá wọn jórelé, àǹdí ọ̀kìn ọmọ aburú má kújọ bàbá ẹ̀. It was during the time of Baálẹ̀ Ìtàbíyì Àǹdí Ọlárẹ̀wájú that a court was established in Ògbómọ̀ṣọ́. After the death of Baálẹ̀ Ìtàbíyì Ọlárẹ̀wájú in 1916, Baálẹ̀ Afọlábí Bello Oyewumi became the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, taking the appellation of his father, Ajagungbadé Ondugbe, making him the second of his name. He was Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ from 1916 to 1940. Oyèwùmí Àlàbí ọmọ Ajagungbadé Ondugbe, ṣebí wọn ló jagun dàwọ̀mí tó fi dágbò mú kálàfì. Báńkọ́lé ọmọ tinú dẹ̀ǹgẹ́ tutù lẹ́yìn gbóná nù. Òjò tó ṣú lókè ọ̀rá, dákun má ṣe rọ̀ sílé mi. During Baálẹ̀ Àlàbí Bello Oyewumi's reign, the posting of letters came into being with the erection of a small post office around Taki, being run by a man by the name of Mr. T. A. Taki, a Ghanaian by birth, and was equally in charge of telegram. It is from this name that Taki and Taki Square derived its name. After the death of Baale Afolabi Bello Oyewumi on 19th of February 1940, a tall, majestic and handsome man, Prince Oyetunde Amao, from the Laoye Orumogege ruling house, became the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ on 12th of April 1940, but he was opposed by the elites under the umbrella of the Ògbómọ̀ṣọ́ Progressive Union, now known as Ògbómọ̀ṣọ́ Parapọ̀. After 4 years of dragging in the court, Baale Oyetunde Amao was deposed and replaced by his uncle Baale Olaoye Olanipekun, who was Ṣọ̀ún from 26th of October 1944 to 29th of March 1952. Baale Olaoye Olanipekun provided land for the building of Ijeru Baptist Day School in 1950, among other progressive projects. Òkè Lánìpẹ̀kun, ìwọ náà kọ́ orí ni láwàní ọmọ Òrùmúrẹ́gẹ́ tìlú fẹ́ lóye bó o múnú ṣèkà bó o mọ̀dé sòótọ́ ohun tí bí ni kò ní ṣàì bí ni ìpàkọ́ ògbọ́sùtì orí ẹlẹ́gàn ló bàjẹ́ ọmọ báyé wù wọ́n ìwọ ló tó bàbá ṣe. Baálẹ̀ Ọláoyè Láwàní Òkè Lánìpẹ̀kun was also the last Baálẹ̀ of Ògbómọ̀ṣọ́. After him, it was upgraded to Oba with the title of Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, a gesture that didn't stand as many Yoruba rulers and communities still insisted that Ògbómọ̀ṣọ́ kings remain as Baálẹ̀. It was a controversial upgrade as none of the kings after Baálẹ̀ Òkè Ọlánìpẹ̀kun wore a crown until Ọba Dr. Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta. Ọba Ọlátúnjí Àlàó Eléèpo Àràn, the grandson of Baálẹ̀ Ajíbọ́lá Májẹ̀ngbàsán, became the second of his name in 1952 after the death of Baálẹ̀ Òkè Lánìpẹ̀kun and remained on the Ògbómọ̀ṣọ́ ancient throne till 1966. Ọlátúnjí Eléèpo Àràn ọmọ Ajíbọ́lá Ajíkọ̀bí Oyèsógun ọmọ Bọ́lá ń tàn àwòrán Bọ́lá dojúdé ọlá àsùnwọ̀n àkẹ̀yìnsí ọlá kì í rọ̀ kókó nílé. On 22nd of July 1966, Ọba Ọlájídé Ọláyọdé became the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land after the death of Ọba Ọlátúnjí Àlàó Eléèpo Àrán. Ọba Ọlájídé Ọláyọdé, second of his name, was the son of Baálẹ̀ Adégòkè Ọláyọdé Àkọ́kọ́, who was deposed as a result of an unfounded murder case. Ọba Ọlájídé Ọláyọdé was well educated. Kábíyèsí gbajúmọ̀, gbogbo Ògbómọ̀ṣọ́ fẹ́ràn kábíyèsí, bẹ́ẹ̀ sì ni kábíyèsí náà fẹ́ràn gbogbo Ògbómọ̀ṣọ́. Ọlájídé Ọláyọdé Àjàgbé Ọ̀kín bàbá ìlú fóyè Ọláyọdé ọmọ egúngún oko Àjàgbé Ọ̀kín ọmọ ẹ̀yọ́ òjejò Ọlájídé kí ló fejò ṣe lẹ́nu. Unfortunately, we lost Ọba Ọlájídé Ọláyọdé to the uprising from a mob of angry Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ní ọjọ́ 1 oṣù keje ọdún 1969. Lẹ́yìn ikú Ọba Ọlájídé Ọláyọdé, kò sí ọba fún ọdún 3 títí di ọdún 1972 tí Ọba Sàlámì Àjíbóyè Ìtàbíyì ẹlẹ́ẹ̀kejì di Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ ní ọjọ́ 6 oṣù kẹrin ọdún 1972. Sàlámì Àjíbóyè ọmọ Alébíoṣù Ìtàbíyì Olóńjó ọmọ Àǹdí Ọlánrewájú, à ń lé bọ̀ lẹ́yìn ó ń lé ara wájú lọ. Ọba Jimoh Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta, the third of his name, became the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land on the 14th of December 1973 and would go on to stay on the throne for 48 long years of a prosperous rule until his death on the 12th of December 2021. Ọba Jimoh Ọládùnní ọmọ Àdùnní, àràbà ń dádé, ìrókò ń dádé, bàbá ń dádé, ọmọ náà ń dádé. Àkànwó ẹni Ọlọ́run yàn ló lọ́gbọ́n nú.
Ajagungbadé ẹlẹ́wù kẹ̀rìírí lójú ogun, ọmọ Jógíoró ẹlẹ́wù kẹ̀m̀bẹ̀ lójú ìjà, alákànwò ọmọ òǹdùgbẹ́jọba tán, nílùú bá rójú nílùú ráyè. As a prince, late Ọba Jimoh Oladunni Oyewumi, before ascending the throne, was a well-respected businessman in Jos. His contributions to hospitality industry led to the establishment of Hotel Terminus, and the whole area in the heart of Jos is today known as Terminus area. Late Oba Jimoh Oladunni Oyewumi is the monarch who restored Ogbomoso's boundaries and thrust it to its greatest apogee. When he assumed the stool, Ogbomoso had only three taxi cabs, only three secondary schools, lopsided electricity, limited telephone facilities, poor infrastructures, especially in respect to roads and so on. Ọba Ajagungbade Kẹta brought prestige to the throne of Soun, and it was him that made it rank with the highest rank across the country today. The late Soun Ajagungbade Kẹta bagged many awards and recognitions, including being conferred with the prestigious national awards of Commander of the Order of Niger, CON, and Commander of the Federal Republic, CFR, the highest national award being conferred on any traditional ruler in Nigeria. The late Soun was the pioneer chancellor of Plateau State University till his death, and he is a highly revered traditional ruler. The Soun of Ogbomoso, His Royal Majesty, late Ọba Jimoh Oladunni Oyewumi Ajagungbade Kẹta, JP CON CFR, joined his ancestors in the wee hours of Sunday, 12th December 2021, at the very ripe age of 95 and impactful 48 long years of serving Ogbomoso people diligently, the longest reigning monarch Ogbomoso ever had. The current Soun of Ogbomoso land, Ọba Ghandi Afolabi Olaoye, tí ń jẹ́ Orúmọgẹ́gẹ́, was installed on 8th of September 2023 and coronated on the 19th of December 2023. Àtọ́batẹ́lẹ̀ kó tó jọba ọmọ kélébé, ìgbín tẹnumọ́gi ògùn, ìwọ la dákẹ́jà bí èṣù ọ̀dàrà, àbàtà ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ dòdò ńlá, bàbá Tolú ni ìwọ ló tọmọ Jógíoró ṣe. Ohun àfẹlẹ̀mú kì í bàjẹ́, bàbá Fẹ̀yìntolú ṣe bí ohun afagbára mú kòkó ní nira. Èmi Johnson Akínrìnàdé Okùnadé ọmọ Akínadé súnmọ́ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, torí arọ́bafín lọ́ba ń pa. Kó o gbó kó tọ́ láṣẹ Elédùmarè, long may you reign, kábíyèsí. Ọba Ghandi Afolabi Olaoye is a perfect fit for a great town like Ogbomoso. He has the experience, the wisdom, the connection, and all it takes to take Ogbomoso to where it belongs in Yoruba land. Kábíyèsí is an individual of profound vision and distinguished leadership acumen, a compelling orator, and a shrewd entrepreneur. He is celebrated for his unwavering commitment to the pursuit of excellence and the manifestation of exceptional leadership qualities. Ìdọ̀bálẹ̀ mo wà, kábíyèsí, Ògbómọ̀ṣọ́ loves you and God is by your side.
Wọn kì í kí ọba níbẹ̀rẹ̀, wọn kì í kí ọba nílòsò. Ẹ̀yìn àrọ́bàfín, ìdọ̀bálẹ̀ là ń kí ọba. Kábíyèsí o.
Àkàn Ọládùn nílọ Ọlọ́run ọlọ. Àkàn Ọládùn nílọ Ọlọ́run ọlọ. Àkàn Ọládùn nílọ Ọlọ́run ọlọ. Ọkọ lárò ń kẹ lọ.
Orin wo lẹ kọ́kọ́?
Happy birthday Okay.
to you. Is correct. Èwo lẹ kọ sí kejì?
How is a jolly good fellow.
Ta wá ní jolly fellow?
For he's a jolly good father.
For he's a jolly good father. For he's a jolly good father. And so say all of us. So say all of us. Hooray! And so say all of us. Hooray!
For he's a jolly good father.
For he's a jolly good father. For he's a jolly good father. And so say all of us.
Kábíyèsí Ọba Ọ̀làdùnní Oyèwùmí Ajagungbadé kẹta tògbómọ̀ṣọ́, akíkanjú ọba ńlá tó sì dẹ lọ láàrin àwọn ẹgbẹ́ ọba ẹgbẹ́ rẹ̀. Ọjọ́ ọ̀tọ́jọ́, ọjọ́ ọ̀tọ́jọ́, Lọ́jọ́ tá a gbọ́ kú bàbá wa kan wó Ọládùn ní Ajagungbadé tó sì dẹnu láàrin àwọn ẹgbẹ́ ọba, àwọn ẹgbẹ́ ọba ẹgbẹ́ rẹ̀. Ajagungbadé, ó di gbére. Bí ọba délé òkílé, bọ́ ọba dọ́nà ó béèrè ọ̀nà o. Àwa ò lè pé kọ́ ọmọ jọkùn, kọ́ ọmọ sì jẹ́ kó ló gbogbo ohun tí wọ́n bá ń jẹ ń bẹ. Ajagungbadé ni ọmọ bá wọn jẹ. Ajagungbadé Àkànwọ́ Ọ̀kín Ọlálẹ́rù ọmọ ọ̀jẹ̀jẹ̀. Ajagungbadé ọmọ onídùúgbé òótọ́ ni bẹ́ẹ̀ náà ni olówó lọ́wọ́ ọlọ́ba ọgbájúmọ̀ òsì ní ọ̀pọ̀ ènìyàn òsùn nílé ọba tí bara rẹ̀ lẹ́rù. Ajagungbadé ọba kíkanjú. Ajagungbadé òsùn nílé ọba tí bara rẹ̀ lẹ́rù, olórí ọba nílá, ọba tó tóbi tí fọba jẹ. Àríró eléyìí rí, ẹ̀rù la fi dáàbò rọ̀rọ̀ láyé. Ajagungbadé, kíní bẹ tí ò ní tán? Ọ̀rọ̀ kan ò wà láyé kí gbogbo rẹ̀ ọmọdọ̀rọ̀ ọ̀tàn. Ajagungbadé, ó tún dijọ́ míì ọjọ́ rí. Ajagungbadé, ó dìgbà ngèrè mẹ́jà kápò ẹja ọ̀nà tán mọ́ déédéé nkú lọ́mọkùnrin sọ fanfanfan lójú ogun wàhálà ń gẹ̀mọ́ tí ń ṣe jẹ́jẹ́jẹ́ nkú ń pa wọ́n bọ̀rọ̀ tàbí ọ̀pọ̀ ló ti ń jẹra rẹ̀ mọ́lẹ̀ kó lọ́jọ́ ó tó dé. Bẹ́ẹ̀ ni ọ̀dájú ni ikú. Ikú ọmọ nǹkan kan, ikú ló burú, nkú lóru púpọ̀ jọjọjọ, nkú burú ní balẹ̀ ọ̀la jẹ́, nkú ní sọlé ọ̀la dahoro. Ọ̀rọ̀ gbogbo tí kú bá bá ọ̀bá mọ́, ọ̀rọ̀ gbogbo tí kú bá ti bá ọ̀dán mọ́ láǹlẹ́yìn ìṣìlò gbogbo ó ṣe. Àwa la lòkè yìí, àwa la lòkè ọ̀hún. Ẹnu ọjọ́ tí kú bá dé ní gbogbo rẹ̀ máa ọ̀rọ̀ gbogbo ní ó padà wá dọ̀rọ̀ ọ̀tàn. Ìwọ̀n akọ̀rọ̀ kan ò dọ̀dọ̀dọ̀ bọ́pẹ́ bóyá gbogbo rẹ̀ ní ó pin. Ọ̀rọ̀ kan òṣì àràtà bọ́pẹ́ gbogbo rẹ̀ ní ó dilẹ̀ ẹlẹ́yìnjọ́ tọ́lọ́jọ́ bá dé. Ajagungbadé, bọ́ ọba délé òkílé. Ajagungbadé, bọ́ ọba dọ̀nà òbèrè ọ̀nà. Ajagungbadé, ó dijọ́ míì ọjọ́ rẹ̀.